Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan kékeré kan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa conversation tí mo ní pẹ̀lú bí sister ló jẹ́ sí mi lánàá. Ó ní wọ́n pè òun láti Nàìjíríà pé ọkọ òun ó ti gbé obìnrin tuntun sílé tí wọ́n jọ kọ́, pé ó dẹ̀ dàbí ẹni pé obìnrin yẹn ti lóyún fún ọkọ òun. Ó wá ní èèyàn kan advice òun pé kóun lọ sí ilé, kóun lọ bá onítọ̀hún jà, tó jẹ́ pé tòótọ́ ni, tó jẹ́ pé gbóngbó lòun rí, kóun là á mọ́ onítọ̀hún lórí. Mo ṣáà jẹ́ kí ó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ nítorí mo mọ̀ pé ó fẹ́ vent ni, torí inú bí, torí kò sí ẹni tó máa ṣe náà tó máa gbọ́ pé ilé tí òun pẹ̀lú ọkọ òun jọ kọ́, tó ṣe wàhálà lé lórí ìlágùn wọn, ó ti gbé ẹlòmíì sí. Ẹlẹ́ran ara ni gbogbo wa. So ìgbà tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán, mo wá ní kó ní sùúrù, kó jẹ́ kí èmi náà fèsì sí nǹkan tí ó sọ. Mo ní first of all, mo ní báwo lo ṣe ń feel pẹ̀lú gbogbo news tó gbọ́? Is it true? Ṣé fact ni àbí hearsay? Ó ní fact ni. Mo ní physically, báwo lo ṣe feel? Ó ní òun ò feel good, pé blood pressure òun tẹ̀ ti high, pé òun lọ rí doctor, wọ́n increase the blood pressure oògùn òun. So ìgbà tó sọ gbogbo yẹn tán, mo wá ní ṣé ó worth ẹ̀? Èèyàn gbọ́dọ̀ kú kí ikú tó dé. Ṣé ó worth ẹ̀ nípa news tó gbọ́ pé ó affect blood pressure àbí ó affect thinking ẹ̀? Ó ní kò worth ẹ̀. Mo ní tí èèyàn bá gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wá tiẹ̀ kọ́kọ́ ní sùúrù, kó má jẹ́ kí ìrònú bẹ́ẹ̀ yẹn kó affect ẹ, tó máa lọ lead sí high blood pressure. High blood pressure dẹ̀ dáa fún ara, ó lè lead sí stroke, ó lè lead sí heart attack. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, mo ní owó tó fẹ́ fi lọ sí Nàìjíríà ń sìn, ṣó ní? Ó ní òun ò ní, pé but òun á wá. Mo ní ṣó worth ẹ̀? Owó tó yẹ kó fi ra oúnjẹ sílé, tó lè fi san rent ẹ, wàá gbéra, wàá máa lọ sí Nàìjíríà torí o fẹ́ lọ jà. Kì í ṣe pé o fẹ́ lọ ṣe business o, kì í ṣe pé o fẹ́ lọ kí àwọn òbí ẹ o, torí pé o fẹ́ lọ jà. Mo ní ṣó worth ẹ̀? Ó wá dákẹ́. Mo ní then thirdly, tó bá tẹ̀ wá dé Nàìjíríà yẹn ńkọ́? Tó bá jẹ́ pé tòótọ́ ni, tó bá la gbóngbó mọ́ onítọ̀hún lórí, tó bá kú ńkọ́? Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ sí ẹ? Ó wá dákẹ́. Mo ní ẹni tí wọ́n bá kọ́ níkà, tó bá ṣe ìkà wà nú ẹ̀ ni. Mo ní ṣé o rò pé ẹni tó kó ẹ pé kó lọ sí Nàìjíríà sí kó lọ la gbóngbó mọ́ èèyàn lórí, mo ní ṣé ó fẹ́ràn ẹ? Tó bá la gbóngbó mọ́ wọn lórí sí, tó bá kú, ó ń lọ sí jail nìyẹn. Ọkọ tó wá sọ pé ó fẹ́ lọ torí ẹ̀ jà, ìgbà yẹn ló máa rí àyè láti tí wá fẹ́ lady yẹn dáadáa. Ṣé oyún kan ló sì sọ pé wọ́n ní fún un? Wọ́n á ní oyún ju ẹyọ kan lọ fún un. Mo ní ṣé ó worth ẹ̀? Torí pé ọkọ ẹ fúnyàn lóyún, so ní láti lọ pa onítọ̀hún. Mo ní then tó bá tiẹ̀ wá pa ńkọ́, tó fi ẹ́ sí jail, ṣé o ronú nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn? Ṣé o rò pé ọkùnrin yìí ó máa tọ́jú àwọn ọmọ yẹn tó bá fi àwọn ọmọ yẹn sílẹ̀? Àwọn ọmọ mẹ́rin tó bí fún, ṣé o rò pé ó máa tọ́jú wọn? Ọ̀rẹ́ ẹ tó advice ẹ̀ ń sìn pé kó lọ la gbóngbó mọ́yàn lórí Nàìjíríà, mo ní ṣó máa gba àwọn ọmọ ẹ sílé? Ṣó máa bẹ́ẹ̀ tọ́jú wọn? Ó wá dákẹ́. Mo ní ìgbà míì tí wọ́n bá sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yàn, ó yẹ kíyàn máa ní sùúrù, kó forí ara ẹ̀ rò pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, kí ni consequence ẹ̀? Kò sẹ́ni tí kò ní dùn, ká má tanra wa jẹ, pé ọkọ òun ó lọ sílé, ilé tí wọ́n jọ kọ́, tọ́jọ́ ṣe làágùn sí, ó gbé obìnrin míì. Ṣùgbọ́n ṣó worth ẹ̀ kíyàn pààyàn nítorí nǹkan bẹ́ẹ̀ yẹn? Kò worth ẹ̀, because tó bá torí ọkùnrin kan kú, àìmọye ló máa sọdọ́ olúwẹ̀ o. Ọkùnrin tó dẹ̀ fẹ́ lọ jà yìí, ṣé ó tiẹ̀ worth ẹ̀? Ṣé ó jẹ́ ọkọ tó yẹ pé ó tiẹ̀ ní láárí from the word goes? Ṣé ọkọ tó yẹ pé ó tiẹ̀ wà láyé, ṣó ń bẹ tọ́jú àwọn ọmọ, ṣó ń bẹ gbọ́ bùkátà? Ká bá sọ pé tó bá wá kú, ṣé kìí ṣe pé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ló máa neglect àwọn ọmọ?
Tó tẹ̀ ní rí ojú wọn. Dẹ́nẹ́ tó tún wá fẹ́, ìyẹn ló tún máa jẹ́ ààyò ẹ̀ tó máa gbé káàkiri. So ìgbà míì, kò yẹ ká máa finú fùfù ṣe nǹkan. Ó yẹ ká máa pause, ká máa ro nǹkan tó máa ṣẹlẹ̀ fún action wa, consequence, pé àtàbà ṣe lè, kí ló máa ṣẹlẹ̀? Ó wá ní àtòtọ́ ni mo sọ pé mo ṣe. Mo ní mo dúpẹ́ pé ó fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ̀ mí, because imagine kó lọ sílé, kó lọ báyàn kọjá sí, kó la gbóngbó mọ́ lórí, kó wá kú. Ṣé kìí ṣe pé ẹ̀mí ti tọwọ́ ẹ̀ bọ́ nìyẹn? Ẹ̀mí tí ò dá. Ó wà nù Bible, wọ́n ní "Thou shall not kill", but tó bá la gbóngbó mọ́yàn lórí, ó tẹ̀lé má kú, ó lè jẹ́ aláàbọ̀ ara, olúwẹ̀ sì máa lọ sí jail náà. Àní nǹkan tó mọ̀ọ́mọ̀ ṣe ni, kì í ṣe manslaughter lélẹ̀, murder ni, torí ó mọ̀ọ́mọ̀ ó gbéra kúrò l'Amẹ́ríkà, ó fẹ́ lọ bá obìnrin jà nítorí pé ọkọ ẹ̀ ó fún lóyún. Ó dẹ̀ mọ̀ bóyá tòótọ́ ni, bóyá wọ́n kàn fẹ́ kó wá sílé, bóyá ó tiẹ̀ lè má lóyún. Dẹ̀rú àwọn ọkùnrin pàápàá tí ó lọ ń gbé Nàìjíríà tí wọ́n ń gbé ń bì, ṣé ó make sense? Ọkùnrin tó bá dẹ̀ lọ ń gbé Nàìjíríà náà, kó máa lo condom tó bá fẹ́ kéèyàn lóyún fáwọn. Dẹ̀ kó má fi ojú olóore gbé igi. Oríṣiríṣi la máa ń gbọ́. Àwọn ọkùnrin náà ló dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí jù, tó bá yẹ pé wọ́n máa lọ fẹ́ yàwó sínú ilé tí àwọn pẹ̀lú yàwó wọn ṣọ́ọ̀ṣe làágùn. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ rora wa rò. Ṣé nǹkan báyìí ṣá lè gbà á? Tó bá yẹ pé àwa ló ṣẹlẹ̀ sí àbí ẹbí wa ló ṣẹlẹ̀ sí, nǹkan tá a bá lè gbà, ká máa ṣe fúnra wa. Nítorí ìdí èyí, ọ̀rọ̀ mi kò ní ju báyìí lọ lónìí. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọkùnrin tó bá fẹ́ kéèyàn lóyún fún ẹ, ṣe vasectomy. Kì í ṣe obìnrin nìkan ló ń ṣe IUD, obìnrin nìkan kọ́ ló ń ṣe family planning. Oríṣiríṣi family planning ló wà fọkùnrin náà sìn. So kọkùnrin náà ṣe family planning, because obìnrin ká pé méjì kò sí. Ẹlòmíì máa sọ ọkọ òun lè fẹ́ yàwó rọ́ ní gbogbo yẹn, because o mọ̀ bóyá ẹni tí ó fẹ́ fẹ́ lé ẹ, o mọ mind ẹ, o mọ èrò inú ẹ̀ tó ń gbé bọ̀ wá sínú ilé yín. Bóyá ó fẹ́ wá gba gbogbo nǹkan tí ẹ ti ṣe làágùn sí ni ó fẹ́ wá gbà ní, o mọ̀. And ọkùnrin, they are so weak, they are weak souls. Through oúnjẹ, through sex, through owó, gbà míì tóbìnrin bá ń kó fún wọn, máa gbàgbé ẹni tí wọ́n ti ní tẹ́lẹ̀ ni. Therefore, tí nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ pé ó gbò wá nínú, ẹ jẹ́ ká kọ́kọ́ pause, ká wo consequence ẹ̀, pé ṣó worth ẹ̀? Kò worth ẹ̀ o ní tèmi o láti pààyàn nítorí ọkùnrin o, because it's just a wasted life tó bá pààyàn and you lost everything. O lose owó ẹ, ilé, o lose àwọn ọmọ, o lose ọkọ, gbogbo ilé tó sọ pé o fẹ́ lọ jà fún yìí. Ọkùnrin mi máa gbé ẹlòmíì síbẹ̀ ní tó máa fẹ́ wọn lọ. Torí ẹ̀, ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n o. Kò worth ẹ̀ pé kíyàn lùyàn pa torí pé o gbọ́ pé ọkọ ẹ̀ fúnyàn lóyún. Kò worth ẹ̀. Kí Ọlọ́run ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, ire o.